Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like, subscribe, and press on that notification bell so you will be notified for more upcoming videos. And if in the comment section, please no derogatory comments. Thanks for watching. Till I'll see you all in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Wow. Good morning, good morning, good morning. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Mo fẹ́ sáré ṣe sọ ọ̀rọ̀ yìí láàárọ̀ yìí. Mo máa ń rí fídíò ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá kan lórí social media yìí táwọn ènìyàn máa ń ṣàánú fún. Tó máa ń sunkún, tó máa ń tọrọ owó, tó máa ní àdá máa ké nǹkan kan táwọn ènìyàn máa máa fún lówó, tó máa máa ṣe gbá kan, tó máa máa ṣàánú wọn. Tá bá wò dáadáa, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá yẹn ò ṣeé ṣàánú. Tá a bá wò dáadáa, ọ̀pọ̀lọpọ̀ wọn ò ṣeé ṣàánú nítorí pé ìgbà tí wọ́n wà ní Ṣàngó Òde, wọ́n ti fi ìgbà ayé wọn, wọ́n ti fi ba ọjọ́ alẹ́ wọn jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá yẹn wọn ò ṣeé ṣàánú. Tá a bá ní ká lọ béèrè, ká lọ wádìí wọn wò, ẹ rí i pé gbogbo ìgbà tí wọ́n sì wà ní 40 something years, wọ́n ti fi ìgbé ayé wọn, wọ́n ti fi ba ìrìn àjò ayé wọn ní 60 years jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn, látara ọmọ wọn ni wọ́n ti kọsẹ̀, ni wọ́n ti ṣorí burúkú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tẹ̀ ń wò yẹn, wọ́n ní ọmọ o, kò í kú wọn ò ná ọmọ náà, ṣùgbọ́n báwo ni wọ́n ṣe fi ọmọ wọn lọ́kàn balẹ̀ sí? Òbí tó bá fi ọmọ ẹ̀ lọ́kàn balẹ̀ ló máa jẹun ọmọ. Òbí tó bá fi ọmọ ẹ̀ lọ́kàn balẹ̀ ò lè jẹun ọmọ, yóò padà ráre ni. Òun lọ̀pọ̀lọpọ̀ tẹ́ rí tí wọ́n ń ráre lórí social media yẹn. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ti fìtìná tí ọmọ wọn, wọ́n ti fìtìná tí ìyàwó ọmọ wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn, ìyàwó ọmọ wọn, ìgbà tí ìyàwó wọn sì ń fẹ́ ọmọ, ìyàwó ọmọ wọn, kò sí nǹkan tí ìyàwó ọmọ wọn lè ṣe fún wọn tó lè tẹ́ wọn lọ́rùn. Kò sí nǹkan tó ọmọ wọn lè ṣe fún wọn tó lè tẹ́ wọn lọ́rùn. At the end of the day, àwọn ọmọ máa wá sá lọ fún ìyá òṣì. Wọ́n á sá lọ pé ọlọ́mọ ẹ̀kí ìyá ìfi orí burúkú tiẹ̀, ọlọ́mọ ẹ̀kọ́ fi pa wá o, wọ́n wá wọ́n yá sá lọ. Ṣé ìyá ọmọ tẹni tó sá lọ fún ìyá ẹ̀ tí kò wẹ̀yìn wò, ṣé ẹ mọ̀ pé ìyá yẹn ti fojú ọmọ yẹn rí, ó ti fojú ẹ̀ rí ohun téèyàn ò lè sọ? Ṣé àwọn ìyá tí wọ́n máa gbé ọmọ ṣépè ní pé wọ́n ọmọ yìí ò ní ṣoríire, ikú ṣọ̀pọ̀nà ló máa pa ẹ́, àwọn èpè ńláńlá tí òbí ò jẹ́ kó máa ṣẹ́ fọ́mọ. Ọmọ tún dàgbà tó, ẹ̀yin ìyá náà ẹ tún máa gbé ṣépè, ẹ máa gbọ́mọ ṣépè. Tọ́mọ yẹn bá wá sá fúrú àwọn òbí bẹ́ẹ̀, táwọn òbí yẹn bá wá ń ráre, àwọn kan máa ní pé ṣé kò bímọ ni? Ó ti fi ìgbà àárò ẹ̀, ó ti fi ba ojú alẹ́ ẹ̀ jẹ́ ni. Àwọn òbí kan wà níbẹ̀ yẹn, ọmọ mẹ́ta péré ni wọ́n bí. Láàárín àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn, kò sífẹ̀ẹ́ ń bẹ̀. Àwọn òbí yẹn, wọn ò create ìfẹ́ sáàárín àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta. Kí ló fà á? Irú àwọn òbí bẹ́ẹ̀, ibi tí wọ́n bá ti ń jẹ lọ́wọ́ ni wọ́n máa ń mọ̀. Tó bá jẹ́ pé last born ni wọ́n ló fún un lọ́wọ́, ló ń jẹ lọ́wọ́lọ́wọ́, last born á máa sọ pé ẹ ẹ̀gbọ́n ẹ olórí burúkú kan, ẹ̀gbọ́n ẹ kìnìkan kìnìkan. Tó bá yẹ pé second born ni ó tún ń jẹ lọ́wọ́ ẹ̀, á tún máa ní ẹ àbúrò ẹ bákan, ẹ̀gbọ́n ẹ bákan. Àwọn òbí kan ti wà, wọ́n ti fi ọ̀rọ̀ ẹnu, wọ́n ti fi lé ìfẹ́ dànù láàrin àwọn ọmọ tí wọ́n bí. Ẹ wá ní kírú àwọn òbí bẹ́ẹ̀ jẹ́ wọn mọ́? Wọ́n lè jẹ́ wọn mọ́ náà, wọ́n máa ń ráre lọ́jọ́ alẹ́ ni. Kódà a ti rí, èmi ti rí òbí kan tó ní pé kí ọmọ ẹ̀ kó wá kọ́ ilé sórí ilẹ̀. Ó ra ogbolẹ̀ àwọn òbí yẹn gbà yẹn, á nígbà ọmọ mi má lọ, má lọ ọ̀tá, wọ́n kọ́ room and parlour síbí báyìí, wọ́n kọ́ kíníkan kíníkan sórí ilẹ̀. Ọmọ yín máa wá kọ́lé sórí ilẹ̀ yẹn tán, ẹ ní fọ́mọ yẹn ní fọkànbalẹ̀, ẹ ní fúnyàwó ẹ ní fọkànbalẹ̀. Báwo ló yẹ fẹ́ láyọ̀ débi ló fẹ́ fún ẹ̀yin ìyá ló jẹ ọmọ? Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin táyé ẹ̀ bàjẹ́ lónìí, ọwọ́ àwọn ìyá yìí ló ti wá. Wọ́n máa fìtìná tí ọkùnrin, depression àmọ́kùnrin adi tí ó máa mú gógóró, adi tí ó máa mú gbó. Gbogbo ẹ̀yin òbí tó jẹ́ pé ìyàwó ọmọ yín, ẹ máa fìtìná tiẹ̀. Mo ti rí òbí kan, bí ìyàwó ọmọ ẹ̀ tó bá fẹ́ ra nǹkan ọbẹ̀, ọmọ ẹ̀ ò tí lówó, ìyàwó ọmọ ẹ̀ ló tó máa ń pọ̀ ọmọ ẹ̀ o. Bí ìyàwó ọmọ yẹn bá fẹ́ ra nǹkan ọbẹ̀ lọ́lé wọn ní weekend, á tún ra tìyọ ọkọ mọ́.
Á tún bá ìyá ọkọ fọṣọ. Pẹ̀lú gbogbo nǹkan tí ọmọbìnrin yìí ṣe, inú ìyá ọkọ yìí náà kò dùn sí. Ọ̀rọ̀ ṣẹlẹ̀ lọ́jọ́ kan, ìyá yẹn, ìyá ọkọ ń sọ fún ìyàwó ọmọ ẹ̀ pé ṣèbí ọmọ ló fẹ́ bí, ó ti bí tọ́kì máa wò ó. Kí ìyá ọkọ máa sọ fún ìyàwó ọmọ wípé ṣèbí ọmọ ló fẹ́ bí, ó ti bí tọ́kọ máa wò ó. Ẹ̀yin ìyá tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ̀ lè ṣoríire, ẹ máa tọrọ jẹ tọ́jú alẹ́ yín ni. Ẹ̀yin ìyá tí ẹ fi ọmọ lọ́kàn balẹ̀, ẹ fìgbéyàwó ọmọ lọ́kàn balẹ̀, ẹ ti lé ìyàwó ọmọ yín lọ, ọmọ yín wá ń di tó wá ń rí tó wá ń ṣe rádaràda kiri, inú yín wá ń dùn bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin òbí tẹ̀ ń ṣe bẹ́ẹ̀, bẹ́ẹ̀ bá jáwọ́ ní 2025 yìí, ẹ máa tètè kú káwa ọmọ lè ṣoríire ni. Mo ní sọ jù bẹ́ẹ̀ yẹn ló dàbọ̀.